Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún.
Tó wọlé olórogún.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ ògbọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò wọ́jà.
Ó rìn òkò wọ́jà.
Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n ní.
Ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ogun ni. Alágbára yé, alágbára, alágbára ló ń gbélé olórogún o, ilé wàhálà.
Ilé wàhálà ni.
Ilé ogun ni. Ilé olórogún. Omi ru àfi bí omi òkun.
Àfi bí omi òkun.
Kò sí ìfàyàbalẹ̀, ìjà ni lójoojúmọ́. Ilé wàhálà ni.
Aṣọ síp lẹ́wọ̀ yìí.
Ah, ṣíìpù.
Ṣé ẹ bá wọn ṣe ni?
Ẹ̀ẹ́n, kódà òkú mi ń fẹ́ lè máa bá wọn ṣe.
Fún kí ni?
Ah, ṣíìpù tẹ́ ẹ bá ń gbéyàn dáadáa, ṣíìpù ni à ń pè bẹ́ẹ̀. Gbogbo owó tàbí ṣòwò oníyàwó oníyàwó lówó.
Ọ̀dà ìbí náà gbọ́ bẹ́ẹ̀ mo ṣe béèrè.
Ṣíìpù, ọlọ́mọ ti pa fún wa báyìí.
Àmì àmì tọ́, kí lẹ fẹ́ rí mi fún?
Tọ́ o ṣeun, yóò dáa fún ọ. N tó gbé ń wá ni pé ṣàdédé mo rí ìyàwó rẹ̀ ní bá ń sunkún, èé sí ọ. Ní bàbá ìyá jẹun o, mọlọ́lọ́hùn ní fìyà jẹ ọ́, ta ló fìyà jẹ ọ́? Ọlánìpẹ̀kun ni o, kí ló ṣe fún ọ? Èmi tiẹ̀ rò pọ̀ sáńgì ni lọ́ba kálàyé ní bá ń rò. Tọ́ wọ́n ní ká mọ̀ bókù lólé olóró, bóò ló ṣe jẹ́ sọ́mi.
Ẹ ṣeun bàbá ọkọ mi, ẹ ṣeun gan ni sà. Èmi ni mo wá, mo lọ sọ́dọ̀ wọn torí wọ́n ní sòbí àti òde gbò Olúgànmí là ń ké sí òun, mo ṣe lọ fẹjọ́ yín sùn wọ́n. Bàbá, bí mo ṣe wá sọ fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yí pé láti iye ọdún tèmi àti ọkọ mi ti ń bára wa bọ̀, more than 15 years, ó ti lógún ọdún báyìí tí ò bá tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ gan, àbí kí ni mo tiẹ̀ sọ, tèmi àtọkọ mi ti ń bára wa bọ̀, àwọn ìwà tó ń wù lẹ́nujọ́ mẹ́ta yìí kò wúrẹ́ rí o. Tọkọ mi bá fẹ́ wọlé nígbà tí mo sì ń jẹ́ ẹ̀lẹ́ lọ́dọ̀ ẹ̀, tó sì ń jẹ́ ọlá mi, adé orí mi, dùnnú mi, ayọ̀ mi, ó pẹ́ kó tó wọlé, 10 minutes to 9 ni, torí ó máa wo network news. Ṣé wọ́n rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ibi tí ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, aago 11 ni bí ọ̀ràn, aago 12, ìgbà míì á máa wọlé láago 1 o. Tó bá wá wọlé tí mo wá sọ pọ́kọ mi, ibo ló ti ń bọ̀ wá, ní kí ló kàn mí? Ṣé mi lọ́kọ ni àbó òun lọ́kọ? Ṣé òun ló gbé òun gbé mi sílé ni àbí èmi ni mo gbé sílé? Kò ní dá mi lóhùn. Ṣé ẹ wá mọ pápánbarì ní ìyí tó ń dáná sí mi lára, tó ń ní ilé ayé mi lára, tó ń da ọkàn mi láàmú ni wípé ọkọ mi á wà nínú ilé, adẹ́sà dídí gbé kọ̀ báyìí, "Hello, ok, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀." Ọkọ mi ń jáde lọ nìyẹn o. Kó ṣe àjì, kódà kó ṣe láago 3 òru, ọkọ mi ń jáde lọ ni. Kọ́kọ́ mi wà nílé ìwẹ̀ kó máa wẹ̀ lọ́wọ́ báyìí, tó bá ti rí aago yẹn báyìí, kọ́ṣẹ́ wà lára ẹ̀, ọkọ mi á jáde, ó máa lọ ni. Pápá jùlọ kó máa wo TV báyìí, oríṣiríṣi orúkọ náà ló tún máa máa dá. Ó ti sú mi, òun ló ṣe jẹ́ kí n wá bá yín pé ẹ yóò gbúdọ̀ máa pe wẹ́rẹ́ lọ́rọ̀ o, mi ò dẹ̀ lè dákẹ́ mọ́, ara ti ń ni mí. Òun mo ṣe wá bá yín kẹ́ bá mi bá sọ. Òun náà ló dẹ̀ jókòó yìí, kó já mi, tó bá yẹ pé rọ́ ni mò ń pa, kó já mi.
Ọlánìpẹ̀kun, mo rí i pé ọ̀ǹgbọ́n ti ń wí, ṣé irọ́ lọ́pàá àbó òótọ́?
Kò parọ́.
Kò parọ́.
Bó ṣe rí nìyẹn.
Bó ṣe arí nsọ wá dáa.
Ṣé èmi wájú ọmọdé àbí mi mọ tó dáa fún mi?
Èyí kò dáa lọ́dọ̀ tí a o ọ wá solúsàn sí ọ̀rọ̀ ẹni o. Ní ìsìn ní tí mo fẹ́, kí lo fẹ́ kó ṣe ní ìsìn?
Mo ní kó máa wọlé láago 8, mi ìfẹ́ kó dòru mọ́.
Sọ ọ gbọ́, kí lẹ́lẹ́kejì?
Ẹlẹ́ẹ̀kejì ni pé Adéṣẹwà, bí kí ló ti porúkọ ẹ̀, mi ò fẹ́ rí wọn papọ̀ mọ́, kó rìn wọ́n gbọ́.
Adé kí ló pè?
Adéṣẹwà.
Wọ́n yìí sọ báwọn.
Ok.
Wọ́n pè ládéṣẹwà mọ́, Adébùgíjẹ́.
Ok, àbádé ya wèrè.
Kò sí ètò àpè tá àpè sórí adé ya wèrè ń a gbọ́dọ̀ ń gbọ́dọ̀ rí pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ ń bí mọ́, ń wọ́n gbọ́dọ̀ rí pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ ń bí mọ́.
Ṣé èmi lè bá sọ̀rọ̀? Ṣé èmi lè bá sọ̀rọ̀? Èmi lè ń pàṣẹ aago 8 fún? Èmi lè ń pàṣẹ Adéṣòfò fún?
Torí bàbá rẹ tó jẹ́ ẹ̀gbọ́n mi, Kò jẹ́ sọ pé má ṣe nǹkan kí n wá ní wọ́n ṣe.
Uncle.
Mọ̀ ń gbọ́.
Tẹ bá ṣe tó máa forward owó ọkọ̀ sí.
Owó kí ni? Wá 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 wá, má ti lọ. Èmi náà tiẹ̀ fẹ́ wọn fi owó ọkọ̀, wọn fi owó ọkọ̀.
Èyí kó láti yàtọ̀. Ah, bàbá ọkọ mi, má bínú.
Èmi náà.
Èmi ni mo fa àbùkù kan yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àbùkù eléyìí ọkàn rí.
Ah, ẹ má bínú, èmi ni mo fa àbùkù kan yín. Ṣé rí bọ́lá mi ti change? Ṣé rí bọ́lá mi ti ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀? Ṣé rí nǹkan tó ń ṣe? Ẹ ti rí nǹkan tí mò ń sọ.
Ọ̀nà dákun, ojú ọ̀nà dà.
Mo ti gbàgbé àdéhùn tá a jọ ṣe, mo wá kọjú mi sí òrùn alẹ́. Ó dàbànújẹ́ sí mi lágbàdá, mo wá sunkún àsunrìn lójoojúmọ́. Ọ̀dàlẹ̀ ni ọ́, ọ̀dàlẹ̀ ọkùnrin.
Ẹ ṣé gan sa. Ṣe rí gbogbo nǹkan tí mo tiẹ̀ tún wá bá, ó tún jẹ́ nǹkan tó jẹ́ kí inú mi dùn gidi gan ju tàtẹ̀yìnwá lọ. Ṣe rí gbogbo àwọn products tí mo rà ní last time yẹn, wow! Kódà mo ń feel as in tẹ́lẹ̀ kó tó di pé mo wá síbí báyìí, mo ń wò pé, ah, Femtech, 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 pé bóyá ibì kan tí máa dé tó máa di pé irú àwa kan náà wá ń bẹ̀. Bọ́ngbà tí mo débí báyìí, mo rí pé àwọn tí wọ́n tún ó tún dà pọ̀ máa tún lò díẹ̀ sí irú àwa báyìí, wọ́n tún máa rọ́jà rà tó ń bá wá bí báyìí. Gbogbo nǹkan tí mo rà, oh my God, Mo really gbádùn iṣẹ́ yẹn.
Thank you.
Ẹ kódà Ọlánìpẹ̀kun ọkọ mi gan tún ní ẹ, báwo ni Júmi ṣe fóònù ẹ kọ́? Mo ní àánú, mo tún lọ sí Femtech, mo tún fẹ́ lọ wo kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, kí ni mo tún fẹ́, kí ni mo tún máa rà, kí ni mo àwọn freezer mi yẹn ti ń nídìí kí n change wọn. So òun ló jẹ́ kí n tún ẹ̀ tún wá lénìí kẹ́ ẹ bá mi wò ó, kí ni mo tún lè rí gbé, but not on my bill, on Ọlánìpẹ̀kun's bill. Ó ní so ẹ jọ̀ọ́, ẹ bá mi tún wò ó, kí ni mo tún lè get.
Kò sí problem. Ṣé rí, madam, a ní láti appreciate yín and àwa ń tiwa, I believe much on àwọn nǹkan tá à ń ṣe ju pé à ń pariwo lọ. So tẹ bá ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ company mẹ̀kúnnù ní iléeṣẹ́ Femtech. Ṣé wàá rí n tó sún wa débi ibi tá a wà yìí? Tẹ bá gbọ́ "get more for less" nígboro ayé.
Èmi gan get ẹ̀, mo get ẹ̀.
N tá a ṣe débẹ̀ ni pé táwọn èèyàn bá ń wá náwó kékeré, àǹfààní tó ju owó wọn lọ ni wọ́n ó jẹ. Lápèjúwe, ṣe pé the other time tẹ́ ẹ ra gbogbo àwọn home appliances tẹ́ ẹ rà, a sọ fún yín pé kò need bẹ́ẹ̀ ṣe rà á tán yẹn, á bá yín gbé lọ lé yín at no cost to you.
Kódà Ó fi mí lọ́kàn balẹ̀.
Ká tún wá tún yọ̀ yẹn kúrò ńbẹ̀, the experience àwọn tó dá yín lò, ṣe customer ò lè ṣe ọjà rà. Ẹ̀yin gan, àwa ti envisage tẹ́ ẹ need kó tó di pé ntẹ́yìn ò mọ̀ gan pé ẹ need. Ẹ mọ̀, customer kò ní mọ àwọn iṣẹ́ míì tí gadget lè ṣe. So torí pé aláwọn tó kájú òṣùwọ̀n, so they are always there láti guide the customer. Ìkan nìyẹn. Ìkejì ń bẹ, ẹ rí i pé ńgbà tẹ́ wọlé, ẹ rí àwọn sticker kan, "No fake zone, 100% original."
100 ni.
So tẹ́ ẹ bá kàn díjú pé mo kàn mú anything, kò sí nǹkan tẹ́ ẹ mú lọ́dọ̀ wa ń bì, 100%. Ẹ fẹ́ ra IT accessories, àwọn èyí tẹ́ ẹ fi ń ṣe TikTok, smartwatch, everything, Gbogbo àwọn accessories yìí gan, ṣé kọ̀ǹpútà lẹ fẹ́ rà ni?
Ẹ̀yin náà mọ ọ̀rọ̀ ẹ̀.
Everything ló wà. Àyà àwọn engineer nìyẹn tó fi ń ṣe soft touch, after sales support ó wà. Ṣé ti pé ẹ fẹ́ ṣe training, òun la fi sọ pé irú mix ta ni is so unique that ẹni tó bá ní technical know-how nìkan ló lè ṣe gbogbo blend yẹn papọ̀. So service center wà fún Femtech repair center. Ṣé projector office yín lẹ fẹ́ tún ṣe ni, àbí system office yín ló yọnu ni? Kò ní ìdí kan kàn kẹ, kò ní ìdí kan gbé wá, kò ní kí secretary yín dààmú or kí driver ṣe dààmú, kó kàn pè wá, a máa wá gbé. Tá a bá ti fix ẹ̀ tán, a tún máa dá padà.
Ẹ máa wá gbé, ẹ tún máa dá padà.
Yes.
Ah.
A ti sún ọpọ́n service kọjá síwájú.
Òun là fi ń sọ pé a ti raise bar yẹn gan.
Ẹ raise.
Ẹni tí ó bá yóò múra.
Gidi gan.
Yóò múra. Ẹ ṣe gan ma.
Nǹkan tí mo tún wá wá fún, fóònù mi ti ń yọ mí lẹ́nu. So mo máa get phone. Ẹ̀yin náà lè máa sọ irú èyí tí torí gbogbo nǹkan tẹ́ bá ti ẹ tún máa sọ fún yàn báyìí ni pé èyí ni kẹ́ ẹ mú, yes ma, eléyìí ni kẹ́ ẹ pa. Inú mi really dùn. Mo need phone and àwọn freezers mi, mo fẹ́ change ẹ̀. Ẹ má fi sí bill mi o. Ọlánìpẹ̀kun náà ló ní kí n wá on his bill ní.
No problem, ma.
So ẹ jọ̀ọ́, mi mọ bí mo ṣe lè get gbogbo ẹ̀.
Ẹ n tá a máa ṣe ń pé ẹ̀yin tí social media ni. So what I will do, màá wo phone tí ó serve yín. Very superb camera and then the battery and the processor. So àwọn nǹkan tí ẹ need nìyẹn. So we just check which of the phone ni ó match iṣẹ́ yín so that ẹ̀ ń tẹ́ báyìí, ó ń da yín náà ni. So with that, there is no problem about.
Ìwọ máa lọ lọ ewé àlọ́ ọ̀fọ̀hún àti ìsáwù kọ́ lọ papọ̀ kó kúnná sọgbọ́.
Ń bọ̀ wá ní.
Wọ́n yẹn ń gbọ́ tí ọjà yìí.
Bàbá, ẹ̀rù ń bà mí, ọkàn mi ò balẹ̀. Rògbòdìyàn ń bẹ́lẹ̀ nílé Ọlánìpẹ̀kun lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀. Ìyàwó ẹ̀ bó ṣe ń yánrin fọ́nrán ló ń forí gá, ló ní ọmọ Adéṣẹ́wà yẹn o ò ní fẹ́, kò ní wọlé. Ẹ wo bàbá, kò síbi tí mo fẹ́ sá lọ ló jẹ́ kí n wá sáàdì yín.
Wo, ṣé òun ti sọ pé òun ò fẹ́ ọ?
Ó lóun ò fẹ́ mi.
Ṣé ìwọ ni ó ti fẹ́?
Má fẹ́.
Ó wù ọ́ tó fẹ́. Ọ ti fẹ́ ẹ̀. Kí ló kù?
Kí n máa fẹ́ ni.
Máa lọ rèé fẹ́. Kí ni wọ́n fẹ́ ṣe? Mélòó òru wọn? Kí ni wọ́n fẹ́ ṣe? Wò ó, ṣìgìdì tí ó sọ fẹ́lẹ́dùmarè pálàárí òwá mi epo orí rè ó rìn. Ẹni tó bá ní ọmọ fẹ́, Fèmí pẹ̀lú rẹ̀ lẹ̀. Ẹni tó bá tún wá lóhùn ò ní gbà kọ́ ọ̀tún fẹ́, wàá máa wo ohun tí ó bá. Ọjọ́ ìmọ̀rẹ́jì rẹ̀ ń jókòó báyìí.
Lágbára Ọlọ́run.
Tí ń jókòó tá a jọ ṣe ìmọ̀rẹ́jì ńjọ́ náà báyìí. Máa bẹ, máa lọ, ń bẹ lẹ́yìn rẹ̀.
Ẹ ṣé bàbá. Ṣe rí òbí àtúngbèsè.
Ọ̀tẹ́ bọ́ ti tẹ̀ mọ́ ọtí máa tẹ̀ ń jọ sí tọ́ tẹ̀ sójú kínní báyìí tí ó dùn wọn rán wọn. Àyà.
Bó pẹ́ bóyá o, ẹ̀san á ké. Bí irọ́ bá lọ fógún ọdún o, òtítọ́ lè bá a lọ́jọ́ kan. Òtítọ́ á padà lè bá.
Adúnní.
Màámi.
Kúrin ìyọkọ mi. Ọlọ́run ní wàá bá mi. Èmi ti ń lọ sí ọ̀dọ̀ ìyá Emmanuel Afisi, ó lọ́mọ òun ṣe birthday lónìí.
Abájọ.
Mo wá fẹ́ lọ gbé gift fún.
Ní gèlè yìí ṣe àkan wáyà ló kan wáyà. Ẹ̀yin àtàwọn gèlè yìí náà ni.
Bó ni mo wá fẹ́ ṣe?
Ẹ Ọlọ́run ló ní kí n bá yín, màmí. Ẹ nǹkan tí ẹni kí n ṣe, mo ti ṣe o. Màámi, kàkà kéwé àgbọ̀n dẹ̀, ojoojúmọ́ ló ń le sí o. Ọ̀rọ̀ Ọlánìpẹ̀kun ó ti kọjá kò tí mi ìfẹ́ sọ pé kò gbọ́ ògùn ni o. Ọkọ mi ò tẹ̀ tún wá ń worst sí ni. Gbogbo bá ṣe ń gbé lókè ní gbogbo àgbà ilẹ̀ ẹlẹ́kan náà yìí náà ló ń já sí. Màmí, mi ò mọ̀ kan tá a fẹ́ ṣe mọ́. Ó ní dandandandan àfi kóun fẹ́ Adéṣẹwà, ọmọ olórí burúkú yẹn ni. Ó ní Adéṣẹwà yìí náà lòun máa bá lọ. Màmí, kí la fẹ́ ṣe báyìí?
Kì í ṣe pé àwọn tá a lọ bá ò gbìyànjú, àwọn náà gbìyànjú agbára wọn, àmọ́ ọkọ rẹ̀ náà ti rìn jìnnà, òun náà ti jáde ni. Bẹ́ẹ̀ ni.
Màmí, ṣé torí ẹ̀ ló fi ń tẹnu mọ́ pé òun máa fẹ́ Adéṣẹwà dandandandan àfi kóun ṣàfẹ́ Adéṣẹwà, kóun fẹ́ Adéṣẹwà? Ṣé ẹ dẹ̀ wo pé ojú lásán ni? Ẹ dẹ̀ wo pé ọkọ mi ló dẹ̀ ń sọ̀rọ̀ yẹn.
Ìyá ọkọ mi Àdùnní, ó máa ń pín sọ́nà méjì ńgbà mi.
Ok.
Bóyá ẹsẹ̀ obìnrin yẹn ti ṣáájú ju tiwa lọ, èmi nìyẹn. Ká wá ní gbogbo ohun tá à ń gbìyànjú, àjẹsára ọkọ ẹ ni ò jẹ́ kó ṣiṣẹ́. Ó di méjì.
A jẹ́ wípé gbogbo ìgbà tí ọmọ olórí burúkú Adéṣẹwà yẹn tó fi ń nawọ́ sọ́kọ mi, a jẹ́ pé ẹ ti sùn. Mami, ẹ ti sùn. Tí kò bá rí bẹ́ẹ̀ ni ẹ kò ní wà báyìí tẹ wà láyé tẹ ti kú. Kí lẹ wà láyé fún? Nǹkan tẹ wà láyé fún náà nìyẹn.
Ó ti tó, ó tó, ó tó, ìyọkọ mi, ó ti yé mi jù ọ lọ. Sórí tọgbọ́n bá tán nínú àgbà, Á tún wà mí ìdáni. Ìwọ Fèmí àti wọn lẹ̀, ó gbélé gbọ́.
Màámi, mo fẹ́ gbélé gbọ́.
Ó gbélé gbọ́, ìyọkọ mi.
Màámi, ẹ ṣe bí abiyamọ, nítorí pé ká má bàa jìyà òun la ṣe ń yá má jìyà lọ́fà.
Mo fún ìdámọ̀ yín, ìyọkọ mi.
Ẹ tún fún.
Ní tuntun fún.
Ẹ tún wá ọjà mi, ẹ wọ́jà rán kẹ́ fi pọ̀n mi, kẹ́ bá mi jáde sí i. Mo fẹ́ tó bá ń rí Adéṣẹwà kó máa jọ kìnìún, tí Adéṣẹwà bá ń rí ọkọ mi kó máa jọ̀bọ, kí wọ́n tiẹ̀ máa kó má fojú ríra wọn gidi azin. Èmi nìkan ni mo fẹ́ kí ọlá mi máa wù.
Ìyọkọ mi.
Kí máa rí kó máa wù mí, kí mi náà máa kó máa rí mi kó máa wù mí, kájọ máa wúra wa.
Ó sì ti rí bẹ́ẹ̀.
Àbí tó bá ti rí ọmọ lórí burúkú yẹn kó máa jọ ejò.
Ó ti rí bẹ́ẹ̀. Adéṣẹwà ti dọ̀bọ.
Baby. Baby. Mo fẹ́ rí ẹ.
Ó sùn ni.
I could not sleep.
Kí ló ṣẹlẹ̀?
Baby, ìwọ náà ló múnú mi, ìwọ ló jẹ́ kí n rọrùn sùn.
Ó sọ tó fẹ́ sọ orúnkún mi.
Díà, ò ń pín kínní mi káàkiri. Èmi ò dẹ̀ pín tiẹ̀ ká. Baby mi, mi ò fẹ́ kó fẹ́ Adéṣẹwà. Mi ò fẹ́ kó fẹ́yàwó lé mi rárá sẹ́.
Ò fẹ́ kí n fẹ́ Adéṣẹwà?
Ẹ́.
Jọ, ṣé owó tí mo fẹ́ ná ń bẹ̀ ìwọ ló fẹ́ bá mi ná? Àbí agbára tí mo fẹ́ ná lórí ẹ̀ ìwọ ló fẹ́ bá mi ṣe àbí?
Ó ti o. But dear, kì í ṣe gbogbo nǹkan téèyàn bá lágbára láti ṣe ló máa ń fagbára ṣe ń gbà míì. Ó lágbára láti ṣe lóòótọ́, ṣùgbọ́n mi ò fẹ́ kó fagbára ṣe, mi ò fẹ́ kó fẹ́yàwó lé mi rárá.
Ẹ̀yin ò lè gé àṣòro kò kó tó máa gé àṣòro yà fún. Má ta lọ́pọ̀, má ta láwìn, má gbé padà wálé, ìkànnì yẹn fọwọ́ mú bẹ́ẹ̀ o.
Má ta lọ́pọ̀, àtọ̀pọ̀, àtàwìn àti dápadà. All I want is kó má fẹ́ Adéṣẹwà.
Má fẹ́ Adéṣẹwà.
Èmi nìkan náà ni kò fẹ́ torí pé màmí ò lórogún. Ibo ni màá ti sọ pé mo ti rí tèmi?
Good. Màmá ẹ̀ ò lórogún nítorí pé màmá ẹ̀ gé ewé ìjókòó jẹ́ fún bàbá ẹ̀ ni wọ́n náà ṣe fẹ́ gé ewé ìjókòó jẹ́ fẹ́mi náà. Kò lè work.
Dear, ó gbọ́dọ̀ work ni.
A ní kò lè work.
Ọkọ mi, jẹ́ kó work now.
Kò lè work, Àdùnní.
Dear, ò dẹ̀ jẹ́ kó work now.
Àdùnní, kò lè work.
Oh, dear, wàá jẹ́ kó work ni o.
Ó jẹ́ wúrun sùn.
Ó máa ń máa mí ò lè sùn. Wọ́n ló fẹ́ pa mí sí. Mo ní kó má fi ló máa fà Adéṣẹwà.
Ó yẹ ká fi pẹ̀lẹ́kùtù gbáyé.
Ẹ máa like mom sí mi.
Okay.
Very nice woman.
Ẹ kọ́ la.
Mommy!
Ọkọ mi.
Ẹ káàsán ma.
Báwo ni àjẹ́?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ káàsán o.
How are you ma?
Ẹ ṣeun o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rọra o.
Ẹ ṣé gan.
Ṣé àlejò wa ni wọ́n?
Bẹ́ẹ̀ ma.
Ẹ lọ jòkó dè mí náà, mò ń bọ̀.
Okay.
Mò ń bọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ wá jókòó.
Okay. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ma.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ma.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ma.
Ẹ pẹ̀lẹ́ náà.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun.
Ẹ ṣé ma.
Ilé ńkọ́ o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé ma.
Adéṣẹwà.
Ma.
Láti rí àlejò.
Ẹ mọ́mì, ẹ fi ọkàn yín balẹ̀. Ọkọ àfẹ́sọ́nà mi ni wọ́n.
Mi ò gbọ́.
Ọkọ àfẹ́sọ́nà mi.
Ó máa parọ́ kan, ó ní ọkọ àfẹ́sọ́nà, ṣé bẹ́ẹ̀ ni?
Kò parọ́ mà.
Kò parọ́. Ah. Àbí àwọn ló ti ń sọ fún mi?
Bẹ́ẹ̀ ni.
Tipẹ́tipẹ́.
Tí mo máa ń jíṣẹ́ wọn fún yín.
Sábà ń sọ ọ̀rọ̀ wọn kò tètè, mi ò tètè mọ̀ páwọn ní ẹ rọra sà.
Ẹ ṣé gan.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ fẹ́ràn.
Ẹ kú ìtọ́jú wa.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan.
Yes, Ẹ ṣé gan.
Mo dúpẹ́, ó ròyìn yín o. Ó ròyìn yín, ó lẹ gbìyànjú gan. Ẹ ṣeun, mo dúpẹ́. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni. Ṣé ẹ mọ̀ pé Adéṣẹwà ó kéré sí yín púpọ̀? Ṣé ẹ kàn fẹ́ bá a ṣe rí ọwọ́ lásán ni, àbí ẹ fẹ́ fẹ́ ní tòótọ́?
Ẹ jẹ́ kó náà dáhùn.
Ah, rárá o, mi ò darí ìbéèrè mi sí ẹ̀yin gangan ni mo darí ìbéèrè mi sí.
Ẹ ṣe ní tí mo fi ní kí òun dáhùn náà ni pé ó mọ̀ pé ibi tá a bá ètò dé, ó ti kọjá bẹ́ẹ̀. Kì í ṣe pé mo fẹ́ bá a ṣeré ráńpẹ́, mo fẹ́ gbé tán ni.
Ẹ fẹ́ gbé tán ni? Gbọ́. Inú mi dùn báyìí, ara mi yá gágá. Ah, wọ́n kú, wọ́n gbé, wọ́n dáràn nígboro. Èmi Àlàkẹ́ Àdè fúnra mi, wọ́n á mọ̀ yìí pé mo ṣe ìnáwó. Ayé ò gbọ́, ọ̀run ó mọ̀. Ṣe rí ẹ sà, ìgbà tó ti wá rí bó ṣe rí yìí, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ ní pápápá bí awo bàbá ṣọ̀nà. Ṣé mọ̀ pé Yorùbá sọ pé téèyàn bá pẹ́ lórí mi, eṣinkéṣin a máa bá èèyàn ń bẹ̀. Èmi ò sì fẹ́ kéṣinkéṣin bá ń bẹ̀. Lóòótọ́ ó lè kéré, ṣùgbọ́n kò kéré mọ́ lábẹ́ o. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ ká ṣe gbogbo ẹ̀ pápápá. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ti bá lára ṣe, mo ti bá àgbèrè ṣe o.
Ẹ ṣé.
Èmi fúnra mi, wọ́n á dá mi mọ̀.
N tí a fi wá náà ni pé tí a bá yọjú sí, tí ẹ bá ti mọ̀ mí, tẹ́ẹ̀dẹ̀ fi òǹtẹ̀lú ìtókọ̀ náà ni pé ká ṣe mọ̀ mi mọ̀ ọ́ ráńpẹ́, ká tó wá ṣe onígbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Mi ò jàn kí ni, mo ti jàn, mo ti stamp ẹ̀.
Ẹ ṣé wọ.
Ẹ jọ, ṣé kí ni wọ́n fẹ́ fi ṣe yín lálejò báyìí?
No, ẹ lọ́ máa ṣe tí ẹ fẹ́ ṣe, àwa náà ṣe ń gbàtẹ́gùn bí.
Níbo wọ́n ń ṣerú ẹ̀ lé mi? Ẹ jọ, ṣé iyán lẹ fẹ́ jẹ ni àbí kí ni?
Ah, mọ́mì, mò ń jẹ iyán.
Ẹ ń jẹ kí?
Ah, mo mọ iyán jẹ.
Ilé lẹ wá, Adéṣẹwà, mò ń bọ̀ wá.
Ok ma.
Mọ́mì, ẹ very very funny.
Ah, wọn ò fọ̀rọ̀ mi ṣeré o.
Wọn fọ̀rọ̀ ẹ ṣeré.
Ẹ̀yin lójú ọmọ ni mo jẹ́.
Gẹ́gẹ́ bí mo lè ṣe promise, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, you have promised you heaven and earth. Ẹ máa tọ́jú ẹ.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún.
Tó wọlé olórogún.
Tábà ti tó jẹ́ bó ló ṣàlọ́wọ́, táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ ògbọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn kòkó wọ́jà.
Ó rìn òkò wọ́jà.
Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ogun ni. Alágbára yé, alágbára, alágbára ló ń gbélé olórogún o. Ilé wàhálà, Ilé ogun ni.
Ilé wàhálà ni.
Ilé olórogún. Omi ru àfi bí omi òkun, Kò sí ìfàyàbalẹ̀, ìjà ni lójoojúmọ́.
Àfi bí omi òkun.
Ilé wàhálà ni.
Ilé ogun.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún o.
Ká tó lórogún o.
Tábà ti tó jẹ́ bó ló ṣàlọ́wọ́, táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀ o.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà.
Ó ti yí padà.
Aṣọ òbọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn kòkó wọ́jà.
Ó rìn òwò wọ́jà.
Ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ìjàngbọ̀n ni.
Ilé ogun ni.
Ilé ogun ni o.
Orí dunnú o wípé òjò ń rọ̀ lọ́wọ́.
Ẹ wí fún.
Má ṣe gbàgbé pé òjò máa tó dá o.
Òjò máa tó dá o.
Tí òòrùn sì máa ràn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ nílé olórogún jẹ́.
Ẹ̀kọ́ ló jẹ́.
Fún gbogbo ẹ̀dá láyé. Don't trust anyone. Má yọ̀